Daddy tó wọ gbogbo àǹkárá green yẹn, múra sádùúrà ẹ̀, ogun obìnrin ló ń jà yìí o. Ẹni I don't really
Be ready to pray because it's a woman that is fighting against you.
Ẹ má mess up pẹ̀lú obìnrin anyhow.
Don't fornicate with any woman.
Ẹni láti wà kí sára. Olúwa ló máa gbà yín, ṣùgbọ́n lẹ́yìn tó bá gbà yín tán yìí, ẹ ṣọ́ra.
The Lord said He will deliver you, but after He has delivered you, please be careful.
Ẹ ṣọ́ra.
Be careful.
Pé ẹni tó yọ yín lẹ́nu níbi iṣẹ́, Olúwa ní ọ̀gá tó yọ yín lẹ́nu níbi iṣẹ́, ó ní Olúwa ní kẹ́ máa wò ó lọ, ẹ má jà ìfẹ́ tó bá tún rán yín sẹ́sìn, ẹ jẹ́sẹ̀ yẹn dáadáa, torí wípé ó máa ṣàṣìṣe kan tó yẹ pé ẹ gbogbo yín lẹ́bàá bẹ̀bẹ̀, ṣùgbọ́n kò ní ṣàtúnṣe. Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ kíyè sára, kẹ́ ẹ má bàa make wrong choice. All that glitter is not gold. All that glitter is not gold. Ẹ ní sùúrù díẹ̀ sí, ẹ má lọ make mistake yìí. Ẹ má lọ make mistake yìí.
Don't make this mistake.
Ẹ má lọ make mistake Ẹ má lọ make ẹ bó ṣe pera ẹ̀kọ́ ló jẹ́ o.
Don't make this mistake.
Olúwa wí nìyẹn.
It's not actually himself to be.
Ó tó pera ẹ̀kọ́ ló ṣe kí ni? Ọlọ́run ò lè sọ̀rọ̀ jù báyìí lọ tó bá fẹ́ parẹ́.
The Lord cannot say more than this.
Gbogbo ìdè tá a fi
Things that waging war against you.
Gbogbo ìdè tá a fi dè yìí.
Every
Ẹ dìde, ẹ dìde, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀ ẹ. Tí ò jẹ́ kẹ́ ẹ rí rere ṣe láyé.
Every chain that has been
Ẹ dìde, ẹ dìde, wọ́n di arákùnrin débi ni. Ẹ dìde.
This man here.
Wọ́n dè wọ́n débi ni.
They tie him to this place.
Wọ́n bá ìlọlúwa wí.
Say the Lord of hosts.
Arábìnrin tó wà nídìí ọ̀rọ̀ yìí.
That is against you.
Láàárín oṣù kan péré yóò jáde láyé.
Leave this world in Jesus' name.
Olúwa yóò gbàgbára lọ́wọ́ ẹ̀.
The Lord will strip out of power.
Ẹ múra sà, ogun ìfàlàyà. Ẹ jẹ́ wà faithful sí tó bá jẹ́ ìyàwó kan lẹ́ni kẹ́ ẹ má máa tún máa lọ àrísító káàkiri, ẹ má bínú o.
Be very faithful to your wife.
Amen.
Amen.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
All by the grace of God and for His mercy.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú rẹ̀.
It's because of His mercy and His steadfast love that never fails.
Nítorí àánú rẹ̀ tí kì í yí padà, tí kì í sì kùnà lé.
Wave your hands to Him and pick a song from your heart to thank the Lord.
Ẹ ju ọwọ́ sí i kẹ́ sì mú orin láti
To appreciate the Lord Almighty
Láti fi ìmoore hàn sí Ọlọ́run.
for the hour of miracle that you are waiting for has come.
Fún wákàtí ìyanu tẹ̀ ń dúró dè.
Appreciate Him because He's going to touch you, He's going to speak to you.
Ẹ fi ìmoore hàn nítorí yóò fọwọ́ kàn yín.
Because your life can never remain the same again.
Nítorí ayé yóò sì ní rí bákan
That your own word is going to come.
Nítorí pé ọ̀rọ̀ rẹ̀ yóò
Say, "Daddy, I thank you for my word will come."
Ẹni bàbá, mo dúpẹ́ nítorí pé ọ̀rọ̀
He said he sent his word and he healed them and delivered them from their destruction.
Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó mú wọn lára tó sì gbà wọ́n kúrò nínú
He said, "Many are the affliction of the righteous, but the Lord delivered them all from them."
Ó ní ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa á máa gbà wọ́n kúrò nínú
Appreciate him because your word will come.
Ẹ fi ìmoore hàn
He is going to deliver you and set you free.
Nítorí pé yóò tú ọ sílẹ̀, yóò dá ọ
The power of resurrection is going to make manifest in our midst.
Agbára àjíǹde yóò fara hàn nínú ayé
It's going to come to manifestation in your life.
Ọ̀rọ̀ rẹ̀ yóò sì wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀.
Appreciate him. Say, "Daddy, thank you.
Ìmoore hàn sọ pé bàbá
That finally my hour has Done me well. He has done me well, Jesus. He has done me well. He has done me well. He has done me well, Jesus. He has done me well. He has done me well. He has done me well, Jesus. Jesus.
He has done me well.
He has done me well. He has done me well, Jesus. Ancient of Days, we thank you, we bless your holy name.
Arúgbó ọjọ́, a dúpẹ́ ní orúkọ mímọ́ rẹ.
We give you all the praise, O Lord.
A fi gbogbo ìyìn fún ọ, Olúwa.
We thank you because you are here already, even before we are here.
A dúpẹ́ nítorí pé o ti wà níyìn káwa tó dé.
Before we came, you are already here.
Káwa tó dé níyìn o ti wà níbí.
Daddy, we exalt your holy name. Daddy, be glorified in the name of Jesus.
Bàbá, gbígbéga àti ògo ní forúkọ rẹ lórúkọ Jésù.
We thank you, O Lord, for you are the reason for this season.
A dúpẹ́ nítorí pé ìwọ ni ìdí fún àkókò bírú èyí.
And the power of the resurrection is about to manifest in our midst.
Agbára àjíǹde sì fẹ́ farahàn nínú àárín wa.
Daddy, be glorified in the name of Jesus.
Bàbá, ògo ní forúkọ rẹ lórúkọ Jésù.
Touch every heart, touch every soul.
Fọwọ́ kan gbogbo ọkàn. Fọwọ́ kan gbogbo ọkàn.
Let there be liberation.
Jẹ́ kí ìdáǹdè Jẹ́ kí ìdáǹdè kó wà.
Let there be liberation. Let there be liberation.
Jẹ́ kí ìdáǹdè kó wà.
For in Jesus' name we pray.
Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.
Jam your hands together for Jesus as you have your seats in the presence of the Lord.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ ṣe ń jókòó níwájú Olúwa.
Amen.
Àmín.
Pàtẹ́wọ́ yẹn dáadáa fún Jésù.
Clap your hands very well for Jesus.
Ẹ tí ń pa bí mo ṣe fẹ́.
You've not clapped enough.
Àǹfààní ńlá ni èmi àti yín rí gbà láti lè wà níbí.
We all obtain a great privilege to be here
Ní ọdún yìí
this year.
tí Ọlọ́run fi dá wa sí láti lè jẹ́ alábàápín àjíǹde tọdún yìí.
That God has sustained us to be a partaker of this year's
Tá bá wò láti ọjọ́ Friday láti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí àjíǹde Kristi.
If you observe, we've been having lectures from Friday till now.
Ṣùgbọ́n àárọ̀ yìí kò ṣe àárọ̀ ìdánilẹ́kọ̀ọ́.
But this morning is not for lecture.
It is a moment of power.
Ó jẹ́ àkókò agbára.
I want you to pay full attention so that when your word comes, you will not miss out.
Mo sì fẹ́ kí ọkàn yín wà níbí nígbà tọ́rọ̀ yín bá tọ̀ yín wá kí ẹ má bàa pàdánù.
Because even in the scripture, everything that the Lord does is by His word.
Nítorí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run, ohun gbogbo tí Ọlọ́run máa ṣe nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ni.
Is by His spoken word.
Nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu rẹ̀ ni.
Even the creation is by the spoken word.
Dídá ayé àti ẹ̀dá kan nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni.
So the word of the Lord is powerful.
Ọ̀rọ̀ Ọlọ́run ní agbára.
And I want to tell you that that word is full of authority up to this moment.
Mo sì fẹ́ sọ fún yín pé ọ̀rọ̀ náà kún fún àṣẹ títí di àkókò táwọn wí yìí.
And in the name that is above every other name,
Orúkọ tó ju gbogbo orúkọ lọ.
after this Easter,
Lẹ́yìn àkókò àjíǹde yìí,
the world will see you in a different dimension.
Ayé á rí ọ ní ọ̀nà mìíràn lórúkọ Jésù.
They will know that you are serving a living God.
Wọ́n máa mọ̀ wípé ò ń sin Ọlọ́run alààyè.
So therefore, the way I'm going to minister this morning, as I just give you the points and when I say we should pray and then trusting God for prophetic grace, I want you to pay full attention. When we need to pray, you pray seriously.
Nígbà náà bí màá ṣe máa wàásù láàárọ̀ yìí, nígbà tí mo bá ní kẹ́ gbàdúrà, ẹ gbàdúrà. Nígbà tí mo bá ń sọ̀rọ̀ náà, ẹ máa fi ọkàn tẹ̀lé.
I decree it is your moment for change in the name of Jesus.
Mo pàṣẹ. Àkókò rẹ fún ìyípadà.
I said it is your moment for change in the name of Jesus.
Àkókò rẹ fún ìyípadà ní lórúkọ Jésù.
In the book of Matthew chapter 28, whereby we read for our lesson,
Ní ìwé Mátíù orí 28 níbi tá a kà fẹ́kọ̀ọ́ kíkà wa.
I just want to pick verse. We start from verse 5 in our lesson.
A bẹ̀rẹ̀ láti karùn-ún ní ẹ̀kọ́ kíkà wa.
I want to pick only verse 6.
Mo kàn fẹ́ mú ẹsẹ̀ kẹfà.
He is not here for his reason, as he Said, "Come see the place where the Lord lay."
Kò sí níhìn-ín nítorí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí, wá ẹ wá wo ibi tí Olúwa dùbúlẹ̀ sí.
The angel appeared to her and said to her,
Áńgẹ́lì yọ sí arábìnrin náà, ó sì wí fún un.
"This Jesus you are looking for
Jésù Kristi tí wọ́n wá yìí
is no longer in this place.
kò sí níhìn-ín mọ́.
He has risen."
Ó ti jíǹde.
And that is the reason why we are celebrating today.
Nítorí náà la ṣe ń ṣe àjọyọ̀ lọ́jọ́ òní.
This is the foundation of our salvation.
Èyí ni ìpìlẹ̀ ìgbàlà wa.
This is the foundation of us calling ourselves children of God.
Èyí ni ìpìlẹ̀ táwọn fi ń pera wa ní ọmọ Ọlọ́run lónìí.
Because we have no hope when Christ did not rise from the when the Christ did not raise from the dead.
Nítorí kò sí ìrètí nígbà tí Jésù ti jí nínú òkú.
But by his resurrection, therein is our eternal hope.
Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jí dìde, ìyè ayérayé wà fún wa.
I decree those of you that you have no hope anymore.
Mo pàṣẹ ẹ̀yin tẹ́ ò ní ìrètí kankan mọ́.
After this meeting this morning, the Lord will give you hope again.
Lẹ́yìn ìsìn Olúwa á fún ọ ní ìrètí ààyè lẹ́ẹ̀kan sí i.
The topic of my message quickly is the proof that Christ raised from the dead.
Àkòrí ìwàásù mi ni òtítọ́ wípé Jésù jí dìde láti inú òkú.
Or you can put it this way, anyway, it's convenient for you in your book. The resurrection is a proof that Christ raised from the dead.
Tàbí ká sọ wípé àjíǹde jẹ́ ìdánilójú ìdí tí Jésù Kristi fi jí dìde nínú òkú.
The resurrection we are celebrating today
Àjíǹde tá à ń ṣàjọyọ̀ rẹ̀ lónìí
is a proof that yes, he's no longer in the grave.
Òun ní ìdánilójú wípé Jésù ò sí nínú òkú mọ́.
If you observe during the teaching that we have been observing the past 2 days now,
Tá a bá kíyèsí àwọn nǹkan tá à ń tó ṣẹlẹ̀.
we have been giving us proof that truly this man we are talking about, Christ, is not in the grave.
Ó fún wa ní ìdánilójú pé arákùnrin Jésù Kristi tá à ń wí yìí kò sí nínú ibojì mọ́.
And the scripture validates the point that he is not in the grave.
Bíbélì sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé kò sí nínú ìsà òkú mọ́.
Number one point
Àkókò kókó kìíní
that I want to point out:
tí mo fẹ́ mú jáde.
He raised from the dead because he is the chosen one.
Ó jí dìde láti inú òkú nítorí pé òun ni ẹni náà tí a yàn.
He raised from the dead because he is the chosen one.
Ó jí dìde kúrò nínú òkú nítorí òun náà lẹni tá a yàn.
Matthew 3:17 said, listen to him. "This is my beloved son, in whom I am well pleased."
Ó ní èyí ni ọmọ mi àyànfẹ́ tí inú mi dùn sí gidigidi.
Christ, on when he came to earth, he came on a mission.
Nígbà tí Jésù Kristi wá sáyé, ó wá fún iṣẹ́ ni.
He came for a purpose.
Ó wá fún èrèdí ńlá kan.
And his purpose is to bring man back to God.
Ìdí tó sì fi wá ní láti dá ọmọ ènìyàn padà sọ́dọ̀ Ọlọ́run.
Is to reconcile us back to our Maker.
Láti ṣe ìlàjà láàrin wa àti ẹlẹ́dàá wa.
Is to break that wall of partition between we and our Creator.
Láti fọ́ gbogbo ògiri ìdènà láàrin àwa àti ẹlẹ́dàá wa.
To give us free access to Him.
Láti fún wa ní agbára tàbí oore ọ̀fẹ́ láti máa rí Ọlọ́run sí i.
And let me tell you, he is the chosen one because what he did, no any other person can do it if the person is not sent.
Nǹkan tó ń ṣe ni wípé kò sí ẹnikẹ́ni tó lè ṣe é bí kò ṣe pé a rán.
Your father cannot do it.
Bàbá rẹ ò lè ṣe é.
Your forefathers cannot do it.
Àwọn pọ̀nrípọ̀nrí bàbá rẹ ò lè ṣe é.
He is the chosen one given the mandate to do the work of reconciliation.
Òun ni ẹni tá a yàn tá a sì ti fún ní agbára láti ṣeṣẹ́ ìlàjà.
To bring man back to God.
Láti mú ọmọ ènìyàn padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
Now let me apply it to our life.
Ẹ jẹ́ kí wọ́n fi ní ìbámu pẹ̀lú ayé wa.
In the book of Jeremiah 29 verse 11,
Níwèé Jeremiah orí 29 ẹsẹ̀ 11.
it is very clear there that God has a plan for every man that He created.
Ó fi hàn wípé Ọlọ́run ní ètò fún gbogbo ènìyàn
There is a purpose for you.
Ètò Ọlọ́run wà fún ọ.
There is a mandate for you.
Agbára sì wà fún ọ.
You are sent to do something.
Ó ní iṣẹ́ kan tọ́lọ́run ti
And I want to tell you that thing you are sent to do, you are the chosen one for it. No other person can do it like you.
Ohun tí Ọlọ́run rán ọ láti ṣe, ìwọ gbogbo Ọlọ́run yàn, kò sí ẹni náà tó lè ṣe bí wọ́n
Tell the person beside what he sent you to do.
Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó rán ọ láti ṣe.
No other person can do it like you.
Kò sí ẹni kan tó tún lè ṣe bíi tìrẹ.
Therefore, go and do the assignment.
Nítorí náà, lọ ṣe.
Go and do the assignment.
Lọ ṣe iṣẹ́ náà.
Many of us as a child of God, we have lost our assignment.
Ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run a ti pàdánù iṣẹ́ tọ́lọ́run rán wa.
We are not doing what He has sent us to do.
A ò ṣe nǹkan tọ́lọ́run rán wa láti ṣe.
And you are the best for that assignment.
Ìwọ ni Ọlọ́run sì ti ṣètò láti ṣe iṣẹ́ náà.
Because when He sent you for that assignment, every tools, every instrument, everything needed for the assignment, God has wired you with it.
Nítorí pé nígbà tó Ọlọ́run rán ọ, gbogbo irinṣẹ́, gbogbo nǹkan tó nílò láti fi ṣe, ó ti fi fún ọ.
Is deposited right inside of you.
Ó ti gbé sí inú rẹ.
Joseph was the sent one for his people.
Joseph ni a rán fún àwọn ènìyàn rẹ̀.
So when the storm came, you see that the storm did not prevail over him.
Ẹ rí i pé nígbà tí ìjì náà dìde, ìjì náà kò borí rẹ̀.
Because he was the sent one.
Nítorí òun ni ẹni náà tí a rán.
I decree concerning you.
Mo pàṣẹ nínú ayé rẹ̀.
That work God has given you to do.
Iṣẹ́ tọ́lọ́run
Whoever say is not going to prosper, the Lord destroy in the name of Jesus. The Lord destroy in the name of Jesus. But you will fulfill that assignment.
Ó mú iṣẹ́ náà ṣẹ.
You will fulfill that assignment.
Ó mú iṣẹ́ náà ṣẹ.
Let me tell you, Christ will be crying if you live on earth and you did not fulfill that assignment.
Ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín, Kristi á máa sunkún níwọ̀n ìgbà tó wà láyé tó ò sì mú iṣẹ́ tó Ọlọ́run fún ẹ ṣe tó ò sì mú ṣẹ.
There is no glory is going to receive when you do not fulfill that assignment.
Kò sí ògo tó o bá gbé iṣẹ́ náà ṣe.
Mo gbà ládùúrà.
I pray.
Ohun tó nílò láti fi ṣiṣẹ́ tọ́lọ́run rán ẹ wáyé wá ṣe yẹn. Ó yá, gbà á lákòókò yìí.
Receive it this moment.
Gbà á lákòókò yìí.
Receive it this moment.
Kò sọ wípé àtakò kò ní wà.
It's not saying there will not be obstacles.
Kristi kan tá a sọ níbí bó ṣe jẹ́ ẹni tí a yàn, ẹni tí a rán, ogun dìde sí i.
Even when Christ is the chosen one, battle still arose against him.
Ìpèníjà dìde sí i.
There were many conflicts,
Ṣùgbọ́n Ọlọ́run mú borí ẹ̀.
but God prevailed over him.
Ẹni tó dúró síwájú ẹ̀ kò ní rí ohun tọ́lọ́run rán ẹ wáyé wá ṣe yẹn.
Whoever is standing before you,
Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
the Lord retrieve them of their power.
Sáàmì ló ṣe. Mo lólúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
The Lord retrieve them of their power.
Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
The Lord retrieve them of their powers.
Ìwọ lẹni tí a yàn o.
You are the chosen one.
Ẹlòmíì ò dẹ̀ lè ṣe kó dára bí tiẹ̀.
And nobody can do it the way you will do it.
Sọ pé èmi ni ẹni tí a yàn.
Say, "I am the chosen one."
Èmi ni ẹni tí a yàn.
I am the chosen one.
So wá ti mọ tọ́lọ́run yàn ẹ́ fún báyìí.
Do you know what God has chosen you for?
Lẹ́yìn ìpàdé tó bá tí mọ̀, Ọlọ́run á tàn mọ́lẹ̀ sí fún ẹ.
After this meeting, if you still don't know, God will shine His light to you.
The second point,
Ìkejì, kókó kejì.
The resurrection of Christ is a manifestation that the stone that the builders rejected has become the head of the house or the chief cornerstone.
Àjíǹde Kristi. Àjíǹde Kristi ó fi hàn wípé òkúta tí ọ̀mọ̀lé kọ̀ ó ti di olórí òkúta ilé náà. Olórí òkúta igunlé.
Matthew 20. Matthew 21:42.
Ìwé Mátíù orí 21.
Those that rejected him.
40.
The resurrection is a proof that because at the end of the day, the resurrection is for victory. So at the end of the day, what they thought will not happen, I know it will not come. We will not bow for him. At the end of the day, they came to bow.
Àjíǹde náà ó jẹ́ àmì ìṣẹ́gun àwọn tí wọ́n ti pinnu wípé wọn ò ní tẹríba fún ní òpin ọjọ́ fúnra wọn lọ́wọ́ tẹríba fún un.
Ibi ò mọ̀ bóyá àwọn náà wà nínú ìpàdé báyìí.
I don't know if you are in this gathering
Tí wọ́n tiẹ̀ ti rò ẹ́ pin ní ìdílé tó ti jáde.
that they've thought less of you.
Tiẹ̀ tiẹ̀ tuntun wá burú débi wípé àwọn ará àdúgbò kan ti rò ẹ́ pin.
Even the people living in your environment has relegated you to the background.
Ohun tí wàá padà lọ máa ṣe lẹ́yìn ìpàgọ́ yìí.
What you will go back to do after this meeting,
Ìwọ gangan á jẹ́ ìyàlẹ́nu sí ẹ.
it will be a surprise to you.
Ẹlòmíì dẹ̀ ń jẹ̀ka orí àmì ṣe. Mo lóhun tí wàá lọ padà ṣe á jẹ́ ìyàlẹ́nu sí wọn náà.
I said what you will go back to do will be a surprise to you.
Nítorí wípé àjíǹde Kristi yìí,
Because the resurrection of Christ
ó fi hàn wípé òkúta tí àwọn ìmọ̀lé kọ̀ sílẹ̀,
is telling us that the chief cornerstone was rejected.
ó di pàtàkì igun ilé láti dójú ti ẹlẹ́gàn gbogbo.
It has become a chief cornerstone To put to shame all mockers.
To silence every mockers.
Láti pa gbogbo ẹnu ẹlẹ́gàn mọ́.
Èmi ò mọ Kẹ́yìn.
Do you believe that those that are mocking you, you will later
Tani mo bá mo ní wàá padà kó bọ́ wọn kẹ́yìn.
I say you will later feed your mockers.
Mo ní wàá padà bọ́ wọn kẹ́yìn.
You will later feed your mockers in Jesus' name.
Oh, thank you, Father.
Thank you, Jesus.
Àwọn tó sọ wípé ó ti tán fún ẹ.
Those that are saying it is over for you.
Láìsí ẹ, wọn ò ní gbé nǹkan kan ṣe mọ́.
Without you, they will not be able to succeed in anything.
Ṣùgbọ́n o gbúdọ̀ dúró nínú Ọlọ́run.
But you must stand still in the Lord.
Kristi kan tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí.
Even this Christ we are talking about today,
Ó gbọ́rọ̀ sí àṣẹ Ọlọ́run.
he was obedient to the commandments of God.
Ó rẹ ara rẹ̀ sílẹ̀ ní a ṣe fún ní orúkọ tó ga ju gbogbo orúkọ lọ.
He humbled himself and received a name greater than all other names.
Olúwa ní kí n sọ fún ẹnìkan nínú ìpàdé yìí.
The Lord said, I should tell somebody in this gathering.
Ó ní ìpele tó kàn fún ẹ báyìí, ìrẹ̀lẹ̀ ló lè mú ẹ débẹ̀.
He said the next level before you is humbleness that can take you there.
Gbogbo ìgbéraga yìí ò lè mú ẹ débi kankan.
All this pride can take you to nowhere.
Ìgbéraga máa ń tilẹ̀kùn mọ́yàn ni.
Pride shut doors against people.
Ìgbéraga máa ń jẹ́ kéèyàn pàdánù rere ni.
Pride makes people lose good things.
Gbogbo èyí tí wọ́n fi ìgbéraga ṣe láàárọ̀, ẹ gba ìtúsílẹ̀.
You people Receive deliverance in Jesus' name.
Àwọn èèyàn bí wọ́n ò gbẹ mi ò ní ìgbéraga, ò ní náà lóòótọ́ ò ní.
Some are thinking, "I have no pride."
Kò sáyè lecture ẹni.
There is no time for further lectures.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbéraga ti tilẹ̀kùn mọ́.
But many, pride have shut the door against them.
O ò lè di ẹni ìgbésókè tí ò bá rẹra ẹ̀ sílẹ̀.
You cannot be lifted if you don't humble yourself.
Ohun tí wàá ṣe tí wàá fi di ẹni ìgbésókè.
What you will do that will make you a
Lẹ́yìn ìpàdé, ó yá, lọ ṣe é.
Go and do it in the name of Jesus after this meeting.
What I'm trying to drive at is,
Ohun tí mò ń sọ ni wípé,
if you want people to still come to you, if you want God to silence that mockers,
tó bá fẹ́ káwọn ènìyàn tó bá fẹ́ kí Ọlọ́run kó pa ẹnu àwọn ẹlẹ́gàn mọ́,
you must humble yourself enough.
O gbúdọ̀ rẹra rẹ sílẹ̀.
You must carry the life of Christ.
O gbúdọ̀ máa gbé ìyè
You must live the life of Christ.
O gbúdọ̀ máa gbé nínú ayé Kristi.
What is the essence of our celebration if you are not living like Christ lived?
Kí ni èrè ìdí tá a fi ń ṣàjọyọ̀ tá a lè gbé bí Kristi?
They only know you to be a church goer, but Christ-like life is not in you.
Wọ́n mọ̀ ẹ́ bí ẹni tó ń lọ sí inú ìjọ, ṣùgbọ́n ìgbé ayé Kristi wà bí Ọlọ́run ò sí nínú rẹ.
Tí àwọn ọmọ ìjọ kan bá wá sádùúgbò tó wà tá a fẹ́ wá ṣe sọ̀gbìta ní à lágbájá là ń bèèrè wá ní àṣé wọ́n dẹ̀ lọ church ṣá, a kàn rò pé wọ́n máa lọ sípàdé àwọn alájọ kan ni.
Even if your church
Torí ìwà àti iṣẹ́ ẹ kò fi hàn wípé ọmọ Ọlọ́run ló ṣe.
Your community people will deny you because your habit and attitude does not portray that you're a child of God.
Ìwọ tí wọ́n mọ̀ sí ìyá elépè ní àdúgbò tó ń gbé.
You that people know as someone who curses in your area.
A jẹ́ pé Kristi tí wọ́n fi hàn, Kristi elépè ni.
It means you are showing a Christ that curses people.
Kó o tó sọ̀rọ̀ 10, àti bá bí èpè bíi mẹ́sàn-án bẹ́ẹ̀.
Before you say 10 words, nine consist of curses.
Kristi ń bá ẹ wí láàárọ̀ yìí
Christ is speaking to you this morning that you should repent.
pé kó yí padà. Torí o ti ṣàbí pé ah, màá di ẹni ìgbésókè.
Because you said amen to be elevated.
Ṣé o qualify fún ìgbésókè yìí?
But are you qualified for elevation?
Amen.
Amen.
Are we together?
Shout to God.
Olúwa yóò gbé yín sókè.
The Lord will elevate you in Jesus' name.
Ohun kẹta.
The third thing.
It is the fulfilment of prophecy.
Ó jẹ́ ìmúṣẹ àsọtẹ́lẹ̀.
Àjíǹde Kristi jẹ́ ìmúṣẹ àsọtẹ́lẹ̀.
The resurrection of Christ is the fulfillment of prophecy.
Ẹni pé bí ẹ̀gán àsọtẹ́lẹ̀ ti jáde.
You will see that prophecy has gone before.
Isaiah 9 from verse 1 to 7. Ẹ̀rí
Isaiah orí kẹsàn-án ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ keje.
Ó sọ àsọtẹ́lẹ̀ nípa ìbí ẹ̀.
It's talk about the prophecy about Christ.
John 2:18 and 19. Ó tún sọ pé, "No, this I will build all this place, let it be destroyed, and I will build it back in what?"
Ìwé Jòhánù ó tún sọ wípé màá fọ́ gbogbo ibí ká, màá sì gbé ró padà.
Ní ọjọ́ mélòó? Ọjọ́ kẹta.
Mẹ́ta.
Màá gbé ró padà.
I will raise it again within three days.
It is a fulfilment of prophecy.
Ó jẹ́ ìmúṣẹ àsọtẹ́lẹ̀.
Gbogbo àsọtẹ́lẹ̀ tó bá ti ẹnu Ọlọ́run jáde,
Every prophecy that proceeds from the mouth of God,
dandan ni kó ṣẹ, àfi tí ìbá ṣe Ọlọ́run ló sọ.
it must come to manifestation unless it's not God that has spoken it.
Ó ní nǹkan tọ́lọ́run ti sọ nípa ayé ẹ̀.
There is something God
Tí Ọlọ́run bá sọ̀rọ̀, ó ṣe tán láti mú nǹkan kan jáde.
But if Christ speaks, He's ready to bring out something from it.
Ohun tí Ọlọ́run sọ nípa ọmọ rẹ̀.
What God has said concerning your life.
Ohun tí Ọlọ́run sọ nípa ayé rẹ̀.
What God has said concerning your life.
Ẹ wo àkókò ìmúṣẹ lọ.
Go into the hour of fulfillment.
Ẹ wo ìgbà ìmúṣẹ lọ.
Go into the moment of fulfillment.
Ẹ wo àkókò ìmúṣẹ lọ.
To the hour of fulfillment.
Sọ wípé ìran mi, àlá mi yóò ṣẹ.
Tell somebody, my dream will come to pass.
Lánàá ẹ sọ̀rọ̀ dà. Àlá mi yóò ṣẹ.
Open your mouth and speak, my dream will come to pass.
Torí ohun gbogbo tọ́lọ́run bá sọ ló fẹ́ mú ṣẹ.
Because everything God says, He wants to bring to pass.
Bàbá, Olúwa ní kí n sọ fún yín láti wọ́n wọ̀ tí rẹ̀ ní ìfowó ní báyìí. Amen.
What I will tell you that
Nígbà tí ẹ ṣe ìdúpẹ́ yìí, Olúwa bá mi sọ̀rọ̀, bàbá.
When you were giving thanks, God spoke to me.
Wọ́n máa gbé pásítọ̀ kan wá síbi tẹ́ wà yẹn láìpẹ́ sí ló máa dàbí pé torí yín náà ṣe gbé wá.
They'll bring a pastor to you.
Ó ṣe ní rere o.
It's not for you.
Ohun tó ní ni ó fi bá yín jà lákòókò péréte tó máa lò.
You will fight
Ṣùgbọ́n Olúwa ní kẹ́ ẹ ní sùúrù, kẹ́ ẹ sì má bá ẹnikẹ́ni rojọ́. Pé lẹ́yìn ẹ̀, ire ló ń bọ̀, àlàáfíà ní fún yín.
That after this, goodness is coming to you.
Ó máa dàbí pé ṣé wọ́n rán wá fún mi ni.
It will be as if they sent him for you.
Ọ̀rẹ́ ẹni tí wọ́n ń gbé bọ̀ nìyẹn o. Another dimension tẹ́ fẹ́ wọ̀ lọ nìyẹn.
That's another dimension.
Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀, lẹ́wọ̀nú ògo yẹn lọ.
But after this, you will go into your glory in Jesus' name.
Amen.
Amen.
Tí Ọlọ́run bá sọ̀rọ̀, dandan ni kó ṣẹ.
If God speaks, it will come to manifestation.
Mo nígbàgbọ́ pé ẹ̀yin tẹ́ wàá bí ó ti ní àwọn kankan tọ́lọ́run sọ nípa ayé.
I believe that you that are here, God has spoken something concerning your life. Why are you still doubting?
Tó bá jẹ́ mi mo sọ ni, kò ní ṣẹ.
If I have spoken it with my flesh, it will not come to pass.
Tó bá ti jẹ́ Ọlọ́run ló sọ, dandan ni yóò ṣẹ.
But if it's from God, it will come to pass.
Ẹnìkan wà nínú ìpàdé yìí.
There is somebody in this gathering.
April tó wò ní tílẹ̀ ọ̀la ẹ̀ máa tó máa mọ́ lọ́la yìí.
This April you are looking at before you.
Tó wà níwájú ẹ̀ yìí. Wàá ra ilẹ̀ tó o respect.
You will buy a land you do not expect in Jesus'
Mo ní wàá ra ilẹ̀ tó o respect.
You will buy a land you do not expect in Jesus' name.
Nígbà tí Olúwa sọ fún màmá pé màmá, ẹ múra, ẹ múra ìlú òyìnbó.
When God told Mama to be ready to travel out,
Màmá ò ní bá wa ṣe last quarter of this year. Bẹ́ẹ̀ni, màmá kan ti ń gbóòórùn ẹ̀ bọ́ ṣe wà ẹ̀.
in Nigeria, She's already
Àbẹ́ ẹ̀ sì máa múra. Ẹ̀yà múra dáadáa.
Be well prepared.
Ọlọ́run ló sọ, èmi kọ́ ni mo sọ.
God spoke it, not me.
Bàbá kọ́ ló sọ, Ọlọ́run ló sọ.
It was God's word.
Ó ní àwọn kan tí Ọlọ́run fẹ́ dá lọ́lá ní April tá a wà yìí.
There are some people that
Lórúkọ Jésù, Ọlọ́run fẹ́ ṣe fún ẹ̀yẹ, ò ní mí sí ẹ̀.
God wants to do for you, you will not miss it.
Lórí àjẹ́ ò lágbára lórí ohun tọ́lọ́run fẹ́ ṣe fún ayé ẹ̀.
Witches do not
Ẹ̀mẹ̀rẹ̀ ò lágbára lórí ohun tọ́lọ́run fẹ́ ṣe fún ayé ẹ̀.
Even wizards.
Ẹyọ kan tó fún wa lágbára ni tó o bá ti sopọ̀ mọ́ Ọlọ́run. Tó o bá ti sopọ̀ mọ́ Ọlọ́run, flow with me. Tó o bá ti sopọ̀ mọ́ Ọlọ́run, dandan ni kó ṣẹ.
If you are in connection with God, they will all come to pass.
Ilẹ̀kùn ìlú òyìnbó tó ṣí fọ́mọ yẹn.
God to
Ipa
It's impossible, it means it's not God's time or things are waging war against you.
Gbogbo ìdè tá a fi Gbogbo ìdè tá a fi dè yìí.
Every
Ẹ dìde, ẹ dìde, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀. Tí ò jẹ́ kẹ́ ẹ rí rere ṣe láyé.
Every chain that has
Ẹ dìde sà, ẹ dìde sà, wọ́n di arákùnrin débi ni. Ẹ dìde.
This man here.
Wọ́n dè wọ́n débi ni.
They tie him to this place.
Wọ́n bá ìlú Olúwa wí.
Say the Lord of hosts.
Arábìnrin tó wà nídìí ọ̀rọ̀ yìí.
Woman that is against you.
Láàárín oṣù kan péré yóò jáde láyé.
Leave this world in Jesus' name.
Olúwa yóò gbàgbára lọ́wọ́ ẹ̀.
The Lord will retrieve all of our powers.
Ẹ múra sà, ogun ìfàlàyà. Ẹ jẹ́ wà faithful sí tó bá jẹ́ ìyàwó kan lẹ ní kẹ́ ẹ má máa tún máa lọ àrísító káàkiri, ẹ má bínú o.
Be very faithful to your wife.
Amen.
Amen.
Torí ọkùnrin mi ibi tó ti kọ́ ogun ni wípé ẹnìkan tó wà ní yẹn kò tó àwọn ọmọ ilé, àwọn ọmọ Yemọja tó wà káàkiri ló tún lọ ń dá ìyàdé ibẹ̀ lógún ti wọlé.
Some men, they
Ogun obìnrin tó dá ìyẹn tó lò ní ga láyé. Olúwa kí ẹ borí ẹ̀.
The Lord make you prevail over the battle of a woman.
Olúwa kí ẹ borí ẹ̀.
God make you prevail over the battle of strange women.
Tó bá sì sọ, dandan ni kó ṣe kí ni?
Once he has spoken, he must bring it to pass.
Dandan ni kó ṣe kí ni?
He will bring it to pass.
Mo fẹ́ kó sáré gbàdúrà.
I want you to pray.
Ẹ̀yin ọ̀dọ́ tó wà ní gbàdúrà, mo rí ọ̀dọ́ mẹ́ta.
The youth pray. I saw three youth.
Ọ̀dọ́ mẹ́ta péré ni.
Three youth.
Ọ̀dọ́ mẹ́ta péré ni láàárín oṣù 3.
Within 3 months.
Ohun tọ́lọ́run máa fi ayé ẹ̀ dá lára á yà wọ́n gan lẹ́nu.
God will surprise you with the words of your life.
Kí àánú lànà fún mi tí ayé ò lè di láíláí.
By your mercy, make way for me Not block.
Ṣé wà mí? Kí àánú ṣe kí ni?
By your mercy, make a way for me that the world
Aya kàkárí àkàṣàkà. Olúwa ní kí n sọ fún mi pé ẹni tó yọ yín lẹ́nu níbi iṣẹ́. Olúwa ní ọ̀gá tó yọ yín lẹ́nu níbi iṣẹ́. Ó ní Olúwa ní kẹ́ máa wò ó lọ. Ẹ má jà yín. Ìfáàní tó bá tún rán yín sẹ́sìn, ẹ jẹ́sẹ̀ yẹn dáadáa torí wípé ó máa ṣàṣìṣe kan tó yẹ pé ẹ̀hìn gbogbo yín lẹ́bàá bẹ̀bẹ̀ ṣùgbọ́n kò ní ṣàtúnṣe. Kò ní ṣe kí ni?
There will be no.
Ó lè yọ ọmọ Ọlọ́run lẹ́nu.
Not disturb the children of God.
Ẹni tó yọ ẹ́ lẹ́nu.
Whoever is disturbing
Ohun tó fi ń ṣàgbára kó di òkú.
dead.
Sáré gbàdúrà yìí.
Pray this prayer.
Ẹ múra dáadáa, ẹni tó ń bọ̀ yìí. Bàbá, ẹ múra kẹ́sì kíyèsára.
Our Father, prepare.
Kẹ́ ẹ múra kẹ́sì kíyèsára.
And be careful. Be prepared and careful.
Ibi tó máa tó máa ti bẹ̀rẹ̀ ní wípé àá èwo ni tó máa máa fún yín lẹ́bùn tó máa máa ṣe, ibi tó ti máa bẹ̀rẹ̀ pẹ̀lú.
Because we start with envy.
Ibi tó ti máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín nìyẹn.
We start with envy.
Ẹ bẹ́ẹ̀, ibi tó ti máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín nìyẹn o. Kò dẹ́ ṣe kó mọ́ náà bẹ́ẹ̀ náà o.
And it's not that he's the only person.
Ṣùgbọ́n ẹ kíyèsára.
Be careful.
Sáré gbàdúrà.
Pray this prayer.
Olúwa.
Lord,
Fi àánú lànà fún mi.
By your mercy,
Tí ayé ò lè di láíláí.
What cannot block.
Amen.
Amen.
Àti tó wà bẹ́ẹ̀ yẹn má kà ṣàkàtà.
The auntie over there.
Yes. Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ kíyèsára kẹ́ ẹ má bàa make the wrong choice. All that glitter is not gold. All that glitter is not gold. Ẹ ní sùúrù díẹ̀ sí, ẹ má lọ make mistake yìí. Ẹ má lọ make mistake yìí.
Don't make this mistake.
Ẹ má lọ make mistake Ẹ má lọ make ẹ bó ṣe pera ẹ̀kọ́ ló jẹ́ o.
Don't make this mistake.
Olúwa wí nìyẹn.
It's not actually the person himself to be.
Ohun tó pera ẹ̀kọ́ ló ṣe kí ni? Ọlọ́run ò lè sọ̀rọ̀ jù báyìí lọ tó bá fẹ́ parẹ́.
The Lord cannot say more than this.
Amen.
Either
Àti lẹ́ni tó lọ́n sọ báyìí fún tó yẹ wípé at the end of the day, ohun tó lọ́run sọ yẹn, ó ní kò ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ lọ rí ojú ẹ̀ tí ò yẹ kó rí, ó lọ ṣe kí ni?
That God refused to adhere.
Tó bá ti gbọ́rọ̀, ó ti tán.
If you obey, that's the end.
Gbàdúrà kan ṣoṣo. Thank you, Father.
Jesus.
Ìdílé kan wà níbí. Olúwa ní kí n kéde rẹ̀ fún yín. Oṣù April, oṣù ìgbésókè yìí ni.
In Jesus' name.
Oṣù ìgbésókè yìí ni.
Upliftment in Jesus' name.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Gbogbo ẹni tó ń fi ògo ẹgbẹ́ ayé.
Whoever is using your glory to live their life.
Gbogbo ẹni tó ń fi ògo ẹ lògbà.
Whoever is using their glory to enjoy The Lord will take power from them.
Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀. Daddy, ẹ kíyèsára fún ẹ̀bùn pẹ̀lú ẹni tó ń bọ̀ yìí o.
Father, be careful of receiving gifts.
Ẹ kíyèsára.
Be careful of receiving gifts. Pray.
Olúwa.
Lord,
Fi àánú ẹ̀ lànà fún mi.
by your mercy, make a way for me.
Ọ̀nà tí ayé ò lè dì í.
That the world cannot block.
Àdúrà dàbí ìṣẹ́jú 2.
Stretch my hand to you.
Ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ wà níbí láti sọ fún ẹ pé wọ́n ni.
But the Holy Spirit is here to tell you you are the one.
Aṣọ ogun ilé bàbá tí wọ́n bọ́ sí ẹ lọ́rùn.
The garment of battle from your father's house.
Tó yẹ kó ohun gbogbo tí bàbá ẹ achieve láyé nípa ìlàkàkà ní struggle náà fi ṣe.
That everything your father achieved was through struggle, was through pains and
Nínú ìnira ni. Tó dẹ̀ ti wà lọ́rùn tiẹ̀ náà, iná máa bọ́ láàárọ̀.
Now, when the fire of the Lord will take it off you.
Iná máa bọ́ láàárọ̀ ẹ̀.
The fire of the Lord will take it off you.
Ó ṣe ní láàánú bẹ́ẹ̀ ni yóò tí serious.
It's a pity that the person is not yet serious.
Mo ti máa ń sọ fún wa kó jẹ́ pé gbogbo ohun tó ní láyé nípa pé o ṣe làálàá ló fi rí jọ. Àánú òṣìṣẹ́ lórí ayé ẹ o.
If everything you
Ogun bá ẹ jà, kí ni mo pè é?
If everything you achieve in life is by strife,
Kò lè ra handkerchief two hundred naira tí ì bá ṣe pé ó ṣe làálàá láti fi rà.
There are some
Ẹ̀mí àti agbára tó fi ẹ ṣe làálàá. Ẹ̀mí yẹn jáde lára ẹ̀. Ẹ̀mí yẹn jáde lára ẹ̀.
In the name of Jesus.
Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
God said the Lord
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tuntun ó ṣí. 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 Ó ṣí.
In the name of Jesus.
Olúwa ní kí n sọ fún yín sà.
The Lord said, tell you.
Olúwa ló máa dìde ìrànlọ́wọ́.
The Lord said, I will help you.
Kọjá òye Bẹ́ẹ̀ni, ìrànlọ́wọ́ tó ṣe kí ni? Tó kọjá òye.
The help that is beyond your imagination.
Are you still here? Kò ṣàṣetì fún ẹ lóṣù.
There is no impossibility for you.
Oṣù mi ti kúrò in the realm of the spirit, mo ti kúrò March.
I'm no longer in March. I've entered into the next Hope you've entered into
Tó ń bọ̀ náà ti wọ April báyìí. Kò sí àṣetì fún ẹ.
There is no impossibility for you.
Kò sí àṣetì fún ẹ.
There is no impossibility for you.
In the name of Jesus.
Lórúkọ Jésù Kristi.
Daddy tó wọ gbogbo àǹkárá green yẹn, múra sádùúrà ẹ̀, ogun obìnrin ló ń jà yìí o. Ẹni I don't really
Be ready to pray because it's a woman that is fighting against you.
Ẹ má mess up pẹ̀lú obìnrin anyhow.
Don't fornicate with any woman.
Ẹni láti wà kí sára. Olúwa ló máa gbà yín. Ṣùgbọ́n lẹ́yìn tó bá gbà yín tán yìí, ẹ ṣọ́ra.
The Lord said He will deliver you, but after He has delivered you, please be careful.
Ẹ ṣọ́ra.
Be careful.
Torí wọ́n kàn fẹ́ pé ayé tí wọ́n fẹ́ kẹ́ wá ní wípé kẹ́kàn sí gbogbo ẹ̀rú at the end of the day lórí asán tí ò ní sí.
Because they just want you to come to this life in vain.
Wọ́n fẹ́ kẹ́ ẹ rí nǹkan kan gbé ṣe.
They don't want you to achieve something tangible.
Ṣé nǹkan tí mo sọ yé yín dáadáa?
Do you understand what I'm saying?
Ṣùgbọ́n Olúwa yóò gbà.
But the Lord will deliver you.
Gbọ́wọ́ ẹ̀ lé orí.
Place your hands on your head.
Orí yín mú dáadáa kẹ́ gbàdúrà ẹ̀ dáadáa.
Hold your head very well and pray.
Aṣọ ogun tí mo jogún láti ìdílé tí mo ti jáde.
The garment of battle that I inherited from the family I came from.
Brother tó wà lẹ́yìn yẹn jẹ́ múra, brother AY. Ẹ jẹ́ múra ọwọ́ rẹ̀ gbé sórí mi pé obìnrin fọwọ́ ra yín lórí àmì ìṣe mi. Ó yà fi iná pọ̀ dàrú lára mi, àdúrà.
Take them up by your
In Jesus' name we pray.
Jésù Kristi ní àgbàdúrà.
Olúwa finá bọ̀.
The Lord take them up by his fire.
Thank you, Father.
Thank you, Jesus.
Wọ́n ti rò ẹ́ pé kó lè nílé mọ́.
They've given up on you that you cannot rise again.
Olúwa ló ti yọ̀ǹda kọ́kọ́rọ́ fún ẹ.
The Lord said He has given you keys.
Bẹ́ẹ̀. Wọ́n ti ro ọmọ ẹ̀ gan pé kò sí nǹkan kan fún yín mọ́.
They've given up on your children that there's nothing
Kọ́kọ́rọ́ ilé yẹn, Olúwa yọ̀ǹda ẹ̀ fún ọ.
The Lord give you a key to a new house.
Thank you, Father.
Thank you, Jesus.
Tó bá ti sọ̀rọ̀, dandan ni kó ṣe kí ni?
Once He has spoken, it must surely come to pass.
Sọ fún ara ẹ̀.
Tell yourself,
Ohun gbogbo t'Olúwa sọ nípa mi.
everything God has spoken about me, everything God has spoken, they will come to pass.
Ohun gbogbo t'Olúwa sọ fún mi yóò ṣẹ. Yóò ṣe kí ni?
They will come to fulfillment.
Má jẹ́ kí situation determine.
Don't let the situation of this country determine your fulfillment.
Amen. Mo ti máa ń sọ fún wa lórí Nàìjíríà.
I told us concerning Nigeria,
Ẹ fọkàn balẹ̀.
Be at ease.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ la sáà yìí kọjá ká lè wọnú ògo tó ń bọ̀.
But we must pass through this season for us to enter into the glory that is coming.
Lásàrù Nàìjíríà máa dìde.
The Lazarus of Nigeria will rise again.
Ṣùgbọ́n mi ò sọ bí mo ṣe kéde ẹ̀, mi ò sọ wípé ogun ti tán o.
I'm not saying the battle is over yet.
A sì wà nínú agbami o.
We are still in the stream of battle.
Ò ní gbé sínú agbami náà.
But you will not perish in that river of battle.
Ọmọ ẹ ò ní gbé sínú agbami náà.
Your children will not perish in the flood of battle.
Nígbà tógo yẹn bá dé, lórúkọ Jésù, ìwọ náà wà níbẹ̀.
When the glory comes, you will be among.
Ìdí yẹn, gbogbo àwọn Yorùbá Nation.
That is why all this Yoruba Nation and co.
Wọ́n gbọ́dọ̀ mọ ìfẹ́ Ọlọ́run.
They must know the will of God.
Ó sì ní ohun tí Ọlọ́run fẹ́ mú jáde lórílẹ̀‐èdè Nàìjíríà.
There is something God wants to bring out from Nigeria.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé láàárín wọn gan tí wọ́n ní wọ́n ń jà ìjàgbara kò sífẹ̀ẹ́.
That is why there is no love among those that are fighting for humanity.
Ìdí nìyẹn tó fi jẹ́ wípé oríṣiríṣi ló ń wú jáde láàárín wọn.
That is why different things are springing out from them.
Àwọn yóò sì túbọ̀ máa wú jáde sí i.
And it will continue to spring forth
Nítorí wípé àfi tí àkókò ẹ̀ bá tó látọ̀dọ̀ Ọlọ́run.
until it is a set time from the Lord.
Amen.
Àmín.
Number five, and then we will quickly rush to pray because I want to quickly release this.
Tàwa tó bọ́ sínú àdúrà.
Ó ṣe àfihàn ìṣẹ́gun. It is
It is a manifestation of victory.
Yes, the resurrection of Christ is a proof of victory.
Àjíǹde Kristi ó ṣe àfihàn ìṣẹ́gun.
First Corinthians 15, 54 to 58.
Nínú Kọ́ríńtì Ẹsẹ̀ 54 sí 58.
Ó ti gba agbára lọ́wọ́ ikú.
Say he has
Ó gba agbára lọ́wọ́ ìṣẹ́.
He has taken power from the grave.
Àfihàn ìṣẹ́gun ni eléyìí jẹ́.
It's the manifestation or a proof of victory.
So tí Ọlọ́run wa bá ní ìṣẹ́gun,
If our God has victory, how much more?
Ìwọ náà tí a ti so papọ̀ pẹ̀lú ẹ̀, tó ti wà lọ́kàn pẹ̀lú ẹ̀.
You that has been united with him, that you are
Ó ṣe wá rò wípé ogun yẹn yóò borí ẹ?
How are you now thinking that the battle will overcome you?
Sọ pé màá borí ogun náà.
Say, "I will overcome this battle."
Jẹ́ ń gbọ́ ẹ dáadáa, màá borí ogun náà.
I will overcome this battle.
Can you quickly do this prophetic card? Gbogbo ènìyàn sáré dìde lórí ẹsẹ̀.
Ẹ sáré ṣe iṣẹ́ mi yìí.
Wẹ̀yìn.
Everyone stand up and look back.
Fáráò tó o ní yẹn, ò tún rí mọ́.
The Pharaoh you see today, you see them no more.
Mo ní Fáráò tó o ní yẹn, ò tún rí mọ́.
I say the Pharaoh you see today, you see them no more.
Olúwa ní kí ìdílé kan gbàdúrà yìí o.
The Lord said a family should pray.
Olúwa, fi ogun ẹ̀yìn kọlu àwọn ọ̀tá mi gbogbo.
Lord,
Níbi tí wọ́n ti ń lépa mi, jẹ́ ó bá ìparun wọn pàdé.
Wherever they are performing evil, let them
Àdúrà dà. Ìṣàràràbàbà sakate. Lébra sakate larabasha.
Father, wage war against my enemies. Wherever they are performing their evil,
Makararabasa. Pray, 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 pray.
Destruction. Wherever they are performing their evil, let them encounter their own destruction. In the name of Jesus, wage battle against them. Wage
Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Fáráò tó rán àwọn ọmọ ogun tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì.
Pharaoh that sent his chariots up against Israel.
Kí ni ìgbẹ̀yìn àwọn ọmọ ogun ẹ̀?
What ended his warriors?
Ẹ́ wọ́n parun sínú ogun. Mo kéde gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
I announce that the
Ẹni tó ń fi ogun jà ẹ́ lójú méjèèjì.
Whoever is fighting you against you,
Ogun ẹ̀yìn dìde sí.
Against such person.
Gbàdúrà yìí nígbà kejì.
Pray the second time.
Ẹni tó pinnu láti jà ayé mi lógun.
Whoever is trying to fight my life,
Olúwa, gbé ogun ẹ̀yìn dìde tì í.
Lord, wage war against them.
Jẹ́ ó gbé sínú ogun náà, àdúrà.
Let them perish in the name of Jesus. Planning to wage against me. Whoever is planning to wage against my life, oh Lord, wage war against them and let them perish in it.
Tó bá dákó gbàdúrà.
In the name of Jesus, Father, against them and let them perish in it. In the mighty name of Jesus. Lord, wage war against them.
Yes, Lord. In Jesus' name we pray.
Lórúkọ Jésù Kristi ní a gbàdúrà.
Amen.
Àmín.
Láàárín ọjọ́ 3 péré,
Within 3 days,
Olúwa ṣe àtúnṣe, Kristi ṣe àtúnṣe. Ó ṣiṣẹ́ ìràpadà.
Jesus made correction.
Ó ṣiṣẹ́ kí ni?
He did the work of redemption.
The book of John 2:18 to 19, ó ṣiṣẹ́ ìràpadà.
Ìwé Jòhánù did the work of redemption.
Kò sí ohun kan tí Sàtánì lè bàjẹ́ tọ́lọ́run ò lè tún ṣe.
There is nothing the devil has destroyed that God cannot repair.
Sọ pé kò sí nǹkan tí Sàtánì bàjẹ́
Say there is nothing the devil has destroyed that God himself cannot repair.
tí Ọlọ́run kò lè tún ṣe. Jẹ́ n gbóhùn ẹ̀. Kò sí ohun tí Sàtánì bàjẹ́
There is nothing the devil has destroyed that God cannot repair.
tí Ọlọ́run kò lè ṣe kí ni. Thank you, Father.
Thank you, Jesus.
Gbèsè tó ń bà ẹ́ lẹ́rù yìí.
That debt that you are afraid of,
Ìrànlọ́wọ́ látòkè dìde.
help from heaven arise for you.
Ìrànlọ́wọ́ látòkè dìde.
Help from heaven arise for you.
Gbọ́wọ́ ẹ̀ lé orí ẹ̀.
Place your hands on your head.
Please, mi ìfẹ́ káwọn ọmọ wa, I just want to pray prophetically for some people.
Mo fẹ́ gbàdúrà àsọtẹ́lẹ̀ fún àwọn
Ẹ̀yin màmá àgbàlagbà ní kẹ́ ẹ wá síwájú. Just want to pray with you and then bàbá wa máa gbàdúrà.
The elderly ones, you come forward. And our Father will pray.
Àwọn ọ̀dọ́ náà lè wà, ṣùgbọ́n mi ò fẹ́ àwọn teenagers ní iwájú.
The youth can also come.
Ẹ kàn dúró, then let's see the prophetic grace, then one or two people.
Stand and hear Ọlọ́run máa ṣe.
Amen.
Àmín.
Are we together?
Sáàtìjọ́ wa.
Má fi kókó àdúrà bíi mẹ́ta sí márùn-ún tí mo fẹ́ pè ṣeré.
Don't play with this prayer point that I want to call.
Torí lẹ́yìn ìpàgọ́ yìí,
Because after this meeting,
wọ́n á mọ̀ wípé Ọlọ́run rẹ̀ bẹ láàyè.
they will know that your God is alive.
Ṣó wà bí?
Are you here?
Gbàdúrà yìí.
Pray this prayer.
Olúwa, gbogbo tí Sàtánì ti tọwọ́ bọ̀ nú ayé mi,
Lord, everything that the devil has touched in my life,
nawọ́ ẹ̀ sí àtúnṣe rẹ̀.
stretch forth your mighty hand and repair them.
Àdúrà lórúkọ Jésù.
In the mighty name of Jesus.
Sí àtúnṣe rẹ̀, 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 sí àtúnṣe rẹ̀.
Lord, stretch forth your hand and correct them, correct them. Oh Lord, correct them, correct them, correct them.
Yíṣẹ́kẹ́dẹ́rẹ́ bó sí.
Everything that the devil has touched in my life, everything that the devil has touched in my life, Almighty God, stretch forth your mighty hand and make correction, make correction, divine correction in the name of Jesus.
Sí àtúnṣe rẹ̀, lẹ́yìn sàkàtà. Lẹ́bàá. Jẹ́rabakase. Makarabasha. Lẹ́rẹ́bó sàkàtà. Masekerebasha. Makorabaseke. Makorabasha. Ṣe àtúnṣe rẹ̀.
Lord, make correction in the mighty name of Jesus.
Ṣe àtúnṣe rẹ̀. Ṣe àtúnṣe rẹ̀. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù, tẹ́ ń retí yẹn mọ́wọ́ yín wá, ẹ lọ gbà á.
In Jesus' name, what you are expecting, God receive.
Ẹ lọ gbà á.
Receive it.
Ẹ lọ gbà á.
Go and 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 receive it in the name of Jesus.
Ẹnìkan wà ní Olúwa ní wàá ríṣẹ́ kan tó máa yà ẹ́ lẹ́nu.
There is somebody here, God say you will see a work that will surprise you.
Báyìí wá ní Olúwa wí, Olúwa ní ìbẹ̀ iṣẹ́ yẹn máa jẹ́ ìbẹ̀rẹ̀ ilẹ̀kùn ṣíṣí fún ọ.
The work will be the beginning of an open door to you.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ àbí tẹ́ ẹ̀ ṣiṣẹ́ tí ò tẹ́ yín lọ́rùn.
Those of you that are working and not satisfy you, or you don't have a job doing,
Tẹ́ àbí tó tiẹ̀ níṣẹ́ kankan lọ́wọ́. Kó tó di on the 20 of April, wàá gba lẹ́tà yìí.
before the 20th of April, you will receive a letter of joy.
Gbà á!
Receive it.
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 Oh, rí ara máa kàṣà. Gba àdúrà ẹlẹ́ẹ̀kejì rèé o.
Pray the second time.
Igbá ajẹnirun tí ayé gbé tì mí.
The calabash of devourer that the one has placed beside me.
Aha. Ẹranko ajẹnirun tó tẹ̀lé mi.
The beast of devourer that is accompanying me.
Jẹ́ kí iná mú.
Let the fire of God destroy.
Iná mú.
Fire of God destroy.
Àdúrà lórúkọ Jésù. Iná mú.
Every calabash of destroyer.
Iná mú. Iná mú. Iná mú.
Every beast of the devourer.
Iná mú.
In the name of Jesus.
Yìí sakalarabasha.
The fire of God consume them.
Lebre sekapia.
The fire of God consume them.
Lebrebo seketerebosa.
In the mighty name of Jesus.
Lepa yakatatarababa.
The fire of God consume them.
Lepa sekerebosa.
Every devouring beast.
Lebarakasa.
The fire of God consume them.
Makarabashata. Iná mú. Iná mú.
Every devouring calabash.
Iná mú. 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 Ní orúkọ Jésù Kristi, Olúwa wa.
In the name of Jesus, be consumed by fire. In Jesus' name we pray.
Ẹni tó ń bá ayé rẹ́rìn ṣùgbọ́n tó ń ja ayé ẹ̀ lógun.
Whoever is laughing with you but striving against you,
Láàrin ọjọ́ 3 ìránṣẹ́ yẹn wà níbí, àṣírí ẹ̀ kò tú.
within 3 days, their secret is exposed.
Àṣírí ẹ̀ kò tú.
Their secrets are exposed.
Àṣírí ẹ̀ kò tú.
Their secrets are exposed.
The Lord is warning you against fight.
Ẹ má tú nǹkan tẹ́ ẹ ti kó jọ ká fúnra ara yín
Don't scatter what you've gathered by yourself
pẹ̀lú ìbínú.
with anger.
Ó máa yé yín dáadáa.
If you understand very well.
Ìkejì dẹ̀ ni wípé Olúwa ní kí n sọ fún yín pé ẹni tó ń bá ń jà fún kò ń jà fún wa.
The second is, the Lord said, I tell you, he that is fighting for does not fight for himself.
Ìkẹta rèé, kẹ́ ẹ dì í mú ṣinṣin.
And the third, hold it fervently.
Olúwa ní òun ló lè pàṣẹ fún olùrànlọ́wọ́ yẹn láti ṣe.
He says the only one that can command the helper to do it.
Ẹ fi ọkàn ẹ̀ lé òun lọ́wọ́.
Put the helpers, commit the helper's heart in God's hands.
Kò jù bẹ́ẹ̀ lọ.
It's no more than that.
Tó bá ń béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ èèyàn tó kọ́kọ́ fi ọkàn ènìyàn lọ́lọ́run lọ́wọ́.
If you are seeking for help from someone without committing their heart to God's hands,
Ẹ jẹ́ sọ slang, dey play.
ẹ máa ṣeré.
Dey do what? Dey play.
Ẹ máa ṣeré.
Eré ló ń ṣe. Ọlọ́run tó lọ́kàn bá tí ti jòyè.
The God that has the
Gbogbo ẹ̀yin tẹ́ nílò ìrànlọ́wọ́ tí Ọlọ́run dẹ̀ ti ṣètò ẹ̀ fún yín.
I know that you have that And God has made it for you.
Ẹni tó mú ohun tó ẹni tó ní ohun tó nílò yẹn dání.
Whoever is having that which you need,
Olúwa kó bá ọkàn ẹ̀ pàdé fún ẹ.
may the Lord for you.
Kó gbà lọ́wọ́ ẹ̀ fún ẹ.
And get it for you.
In the name of Jesus.
In Jesus' name.
In the name of Jesus.
In Jesus' name.
Màmá, ogun ológun kò ní di tọmọ yín o. Ṣùgbọ́n ẹ kìlọ̀ fún wọn kán má gbé ẹrù ẹlẹ́rù sórí fa tí wọ́n dání o. Bẹ́ẹ̀ ọmọ yín obìnrin kò sọ fún o.
Tell her to mind her business.
Bẹ́ẹ̀ ó ṣe pàtàkì.
Very important.
Ó ṣe pàtàkì.
Very important.
Ẹlòmíín wà tí ẹ kó tó ń là kọjá nítorí ohun tó ti gbìn ní.
There are some people that what they are passing through because of what they sown by themselves.
Ìdí nìyẹn tí mo ṣe máa ń tẹnu mọ́ fún wa pé kí ló ń gbìn? Àdúrà ò ran ohun tó ń gbìn o.
That's what I tell us.
Ohun tó bá gbìn, dandan ni kó ṣe kí ni?
What are you sowing? Because you will reap whatever you sow.
Tó bá ti ṣe bí o bá takú sórí òkè kan, takú kò sọ̀kalẹ̀, kó padà lọ dé lọ máa ja ogun tó nǹkan tó kó lọ máa rí fruit ohun tó gbìn. Thank you, Father.
Thank you, Jesus.
Alágbára tó di àwọn ọmọ ẹ̀ mọ́lẹ̀ sójú kan.
The principality tying your children to position.
Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀.
The Lord collect power from them.
Olúwa ní káwa bí amọ́ gbàdúrà.
The Lord said, the parents should pray.
Olúwa, nítorí àkókò ti tó,
Lord, because of this time,
fipá rẹ la ọ̀nà fáwọn ọmọ.
by your might, make way for my children.
Fipá rẹ ṣe kí ni?
By your hand, make way for my children.
Àdúrà àdúrà kẹta nìyẹn o.
In the name of Jesus.
Ó jẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ, ó jẹ́ lánàá sọ̀rọ̀ fúnra ẹ̀. Fipá ẹ̀ lànà fún mi.
Make a way.
Fipá ẹ̀ lànà fún mi.
Lord, make a way for me.
Thank you, Lord.
In the mighty name of Jesus. Father, by your mighty hand, stretch out, O Lord. Make a way for me. In the name of Jesus.
Ah, hallelujah. Jésù Olúwa wa.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Sà, ẹ má bínú sà o.
Don't be angry.
Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ gbàdúrà yìí.
Pray this prayer.
Ìyanu kan bọ̀.
There is a miracle coming.
Láti àkókò yìí sí oṣù kẹfà ló máa di pé.
From now to the next 6 months to be made manifest.
Ṣùgbọ́n ẹ gbàdúrà yìí.
But pray this prayer.
Ìyanu tó ju ọjọ́ orí mi lọ.
The miracle that is beyond my knowledge.
Tí wọ́n á béèrè pé ọ̀nà wo ni mo gbé e gbà?
That will make them to ask me, how did I do it?
Fàánú ẹ̀ ṣe.
By your mercy, do it for me.
Brother, are you ready for that? Fi àánú ẹ̀ ṣe kí ni?
By your mercy, do it for me.
Ẹgbẹ́, oh, Brother, please come. Gbogbo ẹni tó fi ra ìpín ogun àti alátakò tí ò jẹ́ kí ire yìí kó tẹ̀ yín lọ́wọ́, Olúwa mú kúrò lọ́nà.
Whoever is calling against battle and hindrance, that will not let you receive this blessing. Lord, clear them off your way.
Lẹ́pìrì, ẹ lọ gba ire yìí.
In this April, receive your blessing.
Ẹ lọ mú ayọ̀ yẹn wá.
Go and bring your joy.
Ẹ lọ mú ayọ̀ yẹn wá.
Go and bring your joy.
Ẹ lọ mú ayọ̀ yẹn wá.
Go and bring your joy.
Ayayayayayaya kàkà kọ́rí àkàsà. Ẹ lọ mú ayọ̀ yẹn wá.
Go and bring your joy.
Agbára jíǹde.
The power of resurrection.
Agbára jíǹde.
The power of resurrection.
Tó ń gbé ní òsókè tí kì í jábọ́.
That lift one that never fall down.
Ó yẹ kó wọ ayé yín lọ.
Enter into your life today.
Receive that promotion.
Ẹ gba promotion yìí.
Receive that promotion.
Gba ìgbésókè yìí.
By May, you are coming with a promotion in you.
Ní oṣù karùn-ún ẹ̀ ń bọ̀ pẹ̀lú ìgbésókè yìí.
Thank you, Father.
Máa ká yàrá. Àdúrà ẹlẹ́kẹ̀ẹ́ lónìí yẹn. Mẹ́rin bọ́lá ṣe interrupt ṣe sáà máa follow. Gbàdúrà yẹn dáadáa. Ìyanu tó ju ojú orí mi.
The one that is beyond my knowledge.
Lára ẹ̀yin ìyá mẹ́ta tó jókòó yẹn.
Among the three mothers seated,
Olúwa ní kí n sọ fún yín pé
the Lord shall tell you
Olúwa lóun fẹ́ ṣe ètò ìgbédìde kan tó ní agbára fún ọmọ yín.
that He wants to make a plan of upliftment for your children.
Ogun á dẹ̀ ṣẹ́ fọ́mọ yẹn.
And battles will be conquered for them.
Ọwọ́ àtẹ ire yẹn.
And their hands will
Ogun á ṣẹ́.
Amen.
Thank you, Father.
Thank you, Jesus.
Ìwọ tí ìyàwó ẹ fẹ́ mú ohun ìbọ̀dé wálé wá báyìí.
That your wife wants to bring something evil to your house.
Iná kó bá agbára ìbọ̀dé yẹn jẹ́.
Fire consume that thing that is
Iná kó bá agbára ìbọ̀dé yẹn jẹ́.
Fire consume that thing that is evil.
Gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Olúwa, ìyanu tó jojú orí mi.
Lord, the miracle that is bigger than my knowledge.
Àdúrà. Pray, pray, pray. Liza Barabasa. Pray, pray that prayer. Fi àánú ẹ̀ yọ̀ǹdẹ̀. Fi àánú ẹ̀ yọ̀ǹdẹ̀. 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 Oh my God. Really, Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ìyanu tó jọ ọjọ́ orí ẹ lọ.
The mercy that is greater than your knowledge.
Rí àmì ṣe. Ó yá, lọ gbà á. Ìyanu tó. Thank you, Father.
Thank you, Jesus.
Olúwa ní kí n sọ fún ẹ̀yin màmá tó wà níbí.
The Lord said, I tell the mothers here.
Olúwa lóun fẹ́ mú ọmọ ẹ lọ síbi ibi ògo ni o. Tẹ́nikẹ́ni ò tí wọ̀ rí nínú ilé yẹn.
The Lord said, He wants to take your children to the most glorious place.
Rí àmì ìṣe nígbà mẹ́ta tó bá jẹ́ abiyamọ.
Say amen three times if you are a parent.
Àá ibi ògo, ibi ayọ̀. Tẹ́nikẹ́ni ò tí wọ̀ rí nínú ilé yẹn.
That no one has gone into in my family.
Ọwọ́ Olúwa mú ọmọ ẹ wọ bẹ̀. Ọwọ́ Olúwa mú ọmọ ẹ wọ bẹ̀. Sister Abiodun, pray this prayer serious.
Abiodun, gbàdúrà yìí dáadáa.
Ẹranko tó fẹ́ tú ire ká mọ́ mi lọ́wọ́.
The beast that want to scatter my blessing.
Ẹranko tó fẹ́ tú ire ká mọ́ mi lọ́wọ́.
The beast that want to scatter the blessing in my life.
Iná ajónirun.
Fire!
Ẹ bá mi fọwọ́ tọ́ bàbá yìí.
Touch.
Ẹ káwọ́ méjèèjì sókè sà. Ẹ súnmọ́ mi.
Raise your
Ẹranko tó ń bá yín rìn.
This beast that is walking.
Àyà bá kasula parakasi. Jáde! Go! In the name of Jesus.
Jesus.
Jáde!
Out in the name of Jesus.
Ẹ lọ ṣe rere.
Go and prosper.
Ẹ lọ ṣe rere.
Prosper.
Ẹ lọ ṣe rere. Ẹ lọ ṣe rere. Ẹ̀jẹ̀ Jésù.
The blood.
Kó tú yín sí.
Set you free.
Ẹ wọnú òwúrọ̀ tuntun.
Go into a new morning.
Bẹ́ẹ̀ lórí kò yí padà.
So shall it be. It will not change.
Lọ́wọ́ ní kí n sọ fún yín pé òun máa fún yín ní ìbẹ̀rẹ̀ ọ̀tun.
The Lord shall tell you, will give you a new beginning.
Ṣùgbọ́n ẹ bọ́ lọ́rùn ni.
But walk with God.
Ẹ gbàdúrà yìí, gbogbo ènìyàn.
Pray, everyone.
Olúwa.
Lord,
Ẹranko tó fẹ́ tú ire ká mọ́ mi lọ́wọ́, ẹ sà.
Please, I want to scatter my blessing.
Ẹranko tó fẹ́ tú ire ká mọ́ mi lọ́wọ́. Iná Ọlọ́run o. Ó yá, mo sọ̀rọ̀ àdúrà dà. Iná, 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 iná. Thank you, Daddy. Thank you, Daddy. Thank you, Daddy. Thank you, Daddy. Thank you, Daddy.
Olúwa wa.
In Jesus' name we pray.
Thank you, Holy Spirit.
Thank you, Jesus.
Ẹni tó ń pariwo pé kán fogun jà ẹ́. Ẹni tó ń lọ bẹ àjẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí ẹ̀.
Whoever has sent witches on errand for your sake,
Àtòun àtàwọn àjẹ́ náà.
both the person and the witches they are sent, they receive the sword of the Almighty.
Wọ́n fara gbá ìjà. Mo sọ fún wa ní gbogbo ìgbà mo lọ ṣe program.
I've told us every time that I went to do a program.
Àwọn ìyá yẹn rọjú.
But those mothers,
Ní èyí ìyá ẹ̀ tí ojú tẹ̀sí yóò pé.
I was telling them to drop their witchcraft power.
Ọ̀rọ̀ Ọlọ́run kan jáde
And the word of God came out Till now.
títí di àkókò yìí. Ìyá yẹn ó sì ń tọ̀ sára ni.
That woman is still peeing on her body.
Àwọn ìyá ẹ̀jẹ̀.
The witches.
Ìyá tó lọ pa agbára ìkà láti bà tiẹ̀ jẹ́.
That woman that went to collect evil power.
Olúwa dàgúnlẹ̀.
The Lord bring them down for your sake.
Ẹ gbọ́ lákòótán kí bàbá tó gbàdúrà kó tó sùn èrò
Before our Father pray,
Mo máa ń tẹnu mọ́.
I do lay emphasis on it.
Máa ń gbégbé ayé èmi ò ṣe yẹn, ẹnìkan ò lè ṣe mí.
Don't live like you are not worrying somebody and nobody can trouble you.
Wọ́n ti trouble ẹ o. In fact, wọ́n ń trouble ẹ lọ́wọ́.
They are even troubling you and you are not aware.
Ọmọ Ọlọ́run ni mí, bí o ṣe yẹn, ẹnìkan ò lè ṣe.
You are saying that you are You are sleeping for 24 hours.
Ó sùn 24 hours. Ó múra sọ́rọ̀ ara ẹ. Àdúrà ò lè gbà, tàbí àdúrà àpè ò lè wá. Báyìí ò lè kà. Kò sí agbára ẹ̀mí mímọ́.
Bible. No power of the Holy Spirit in you.
Àdúrà mi fún ẹni wípé nígbà tó kù ẹ bá dé, Ọlọ́run ní jẹ́ kó fi ẹ́ ṣàwàtì.
I pray that when your glory comes, you will not be missing.
Ẹ bá rí ohun tó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìràwọ̀ láyé ti jábọ́ nígbà tó tàn.
A lot of stars have been dropped down by the world when it was shining.
Bàbá kan ló ní gbólóhùn ìsàmì nígbà méje. Nígbà tí ìràwọ̀ ọmọ ẹ̀ bá tàn, ipá yóò ní ká láti jà wọ́n. Ẹgbẹ́ gbogbo ọ̀dọ́ tó wà nínú ìpàdé.
All the youth in this gathering,
Tó ṣe sáré àti dìde láyé.
as you are striving to stand in life,
Sáré ààbò fún ara ẹ̀.
that strive to be protected.
Ní wípé ààbò Ọlọ́run yí ẹ ká. Pé kọ́lọ́run gbé ẹ pamọ́ sábẹ́ òjìji ẹ̀.
See that you hide under the shadow of the Almighty.
Àwọn kan wà tó jẹ́ pé kọ́ má ti rí ìràwọ̀ ni.
There are some people that
Iṣẹ́ tí wọ́n ní láti já ìràwọ̀ bọ́.
Their own is to bring down stars.
Iṣẹ́ tí wọ́n ní láti pa ìràwọ̀.
Their own is to kill stars.
Ẹni my God, my God, thank you, Father. Ìwọ ni ìgbédìde kan wọ̀ ní já ẹ bọ́lọ̀.
You are to be elevated. You will not be dropped down suddenly.
Àwọn tí mo bá wí wọ́n wà nínú ìpàdé lọ́wọ́lọ́wọ́.
Those I'm talking to are in this meeting.
Olúwa ní ní April yẹ.
The Lord said in the month of April,
Olúwa ní ayé máa gbọ́ ẹ. Thank you, Father.
Thank you, Jesus.
Ohun tó ń ṣe yẹn, ayé á tẹ́wọ́ gbà.
What you are doing,
Ṣáàdúrà yẹn yẹ báyìí. Kéèyàn máa tàkàrà, táyé bá tẹ́wọ́ gbà, wọ́n á rò pé òfin kan mí sákàrà
even if so a person doing small business, if the world accepts it, they will think you are doing something else with it.
Amen.
Amen.
Ohunkóhun tó bá ṣe, táyé bá ti tẹ́wọ́, bá ti fi àṣẹ ẹ̀ sí, táyé tẹ́wọ́ gbà.
Whatever you are doing with the authority of God and the world accepts, it's over.
Mr. Biodun, táwọn èèyàn ò bá, táwọn ọ̀dọ́ Yorùbá lè gbàdúrà yìí, ò bá gbàdúrà yìí dáadáa. Torí kò ṣe everybody ló níbi tó ń lọ láyé. Amen. Kò ṣe everybody ló ṣe kí ni.
It's not everyone that has a place to going.
Ẹlòmíì ò kò tiẹ̀ fẹ́ lọ bì kankan.
There are some people that are not ready to move.
Àkàn ti pé sáwọn náà sáà ní nǹkan ṣe láyé.
They are just trying to move the person.
Irú wọn wà nínú ìpàdé.
Some people are like that are here.
Gbàdúrà yìí.
Pray.
Olúwa,
Lord,
ohun tó fi fún mi tí mò ń ṣe,
what you've given to me to do,
sọ àṣẹ rẹ kalẹ̀ sí, jẹ́ kí ayé tẹ́wọ́ gbà. Jẹ́ kí ayé ṣe kí ni?
authority and let the world accept it.
Sọ di ọjà àgbáyé mọ́ mi lọ́wọ́. Àdúrà.
Yìí la máa kà sàkà. What you've given to me to Father, make it a global business.
Yes, Lord.
Make it a global business. Let the world accept it. In the name of Jesus, Lord, let the world accept it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ lọ ṣe rere.
Go and prosper.
Ẹ lọ ṣe rere.
Go and prosper.
Ẹ lọ ṣe rere.
Go and prosper in Jesus' name.
Ohun táyé ní pé òní dà yẹn lọ dà lójú wọn.
What the world said you will not become, go and become before them.
Ohun tí ọ̀tá gbà lọ́wọ́ ẹ gbà padà.
What the enemy stole from you, receive them back.
Ire tí wọ́n ní òní gbèsè lọ ṣe.
That goodness that they say you will not become, go and do it.
Mo ní lọ ṣe. Olúwa sọ agbègbè ẹ di ńlá.
The Lord enlarge your coast.
Olúwa sọ agbègbè ẹ di ńlá.
The Lord enlarge your coast.
Olúwa sọ agbègbè ẹ di ńlá.
The Lord enlarge your coast.
Lastly, the next voice ẹ máa gbọ́ lóhùn bàbá tí wọ́n gbàdúrà fún gbogbo wa.
That's the next one you hear is the voice of our Father to crown the prayer.
Olúwa gba ìjọba ọ̀tá fún mi.
Lord, collect the kingdom of the enemies for me.
Ohun tó túmọ̀ sí pé fi ìjọba ọ̀tá sí abẹ́ àtẹlẹsẹ̀ mi. Fi ọ̀tá sí abẹ́ kíni?
That is, Subdue the enemies under my feet.
Ẹ̀gbọ́n, títí tá fi kúrò láyé ìlọ́ta máa wà.
There will be enemy to world.
Wọ́n tó bá ti lẹ́ni tí tó fẹ́ ṣe láyé lò ní lọ́tà.
If you don't have anything you want to do, you don't have anything.
In fact, ojú kan tó jókòó sí gan, ẹnìkan tún bínú kó jókòó.
Even where you are, that you are sitting gently, some people are still angry.
Gbàdúrà yẹn dáadáa o.
Pray very well.
Gba ìjọba ọ̀tá lé mi lọ́wọ́.
Subdue the kingdom of the enemies under my feet.
Ohun tí wọ́n fi ń ṣagbára gbà fún mi.
What they are using for their power, retrieve it for me.
Fi wọ́n sí abẹ́ àtẹlẹsẹ̀.
And subdue under my feet.
Thank you, Holy Spirit.
Thank you, Lord.
Thank you, Holy Spirit.
Thank you, Jesus.
Ìrànlọ́wọ́ tó yẹ kó ti dìde yìí.
This help that are supposed to have risen.
Tó ogun ṣe mọ́ ogun yẹn ṣẹ́.
The battle has The battle is conquered.
Ogun yẹn ṣẹ́. Please, thank you, Holy Spirit. Olúwa ní afẹ́fẹ́ kan máa fẹ́
The Lord say there will be a breeze.
lórílẹ̀‐èdè yìí.
There will be a storm in this nation
Èyí tí ó tún mi orílẹ̀-èdè yìí.
that will shake this nation.
Tábàdà bí wàá pé a rò wípé ara ti ń tù wá ni.
It will be as if we were thinking we are being refreshed.
Lẹ́yìn ìgbà tí afẹ́fẹ́ yìí bá fẹ́ tán, la ṣẹ̀ṣẹ̀ wọnú ire náà lọ.
After the storm, then we enter into glory.
Ṣùgbọ́n ìwọ kan gbàdúrà yìí.
But you pray,
Mo fẹ́ ká kó pọ̀ gba ókè sáré gbàdúrà yẹn náà.
Pray.
Olúwa gba ìjọba ọ̀tá, fi ìjọba ọ̀tá sábẹ́ àtẹlẹsẹ̀ mi.
Subdue the kingdom of the enemy under my feet.
Ní ìṣẹ́jú méjì gbàgbàgbàgbà. Thank you, Holy Spirit.
In the name of Jesus, Lord, subdue the kingdom of the enemy under my feet.
Thank you, Lord.
Father, subdue the kingdom of the enemy under my feet.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Àdúrà yẹn rèé o tí lọ́sẹ̀ yìí máa rí ẹ̀rí ẹ̀.
This is the prayer point. This week I will receive the testimony.
Ṣé o gbàgbọ́?
Do you believe?
Wọn náà rí tiẹ̀.
You will receive yours.
Sà ẹ fọkàn yín balẹ̀ o. Ẹ má jẹ́ ẹ má rò pé bọ́ọ̀sì kankan ò lágbára lórí yín tí ní pé kẹ́ ẹ ṣe ojúṣe yìí.
Be at peace, sir.
Olúwa máa gba ìjọba lọ́wọ́ ẹ̀.
There is no boss that has authority over you. The Lord will elude them of their powers.
Olúwa máa ṣe kí ni? Ohun tó fi ń ṣèjọba Ọlọ́run á gbà lọ́wọ́.
What they are using as their power, the Lord will take away from them.
Gbogbo ènìyàn gbàdúrà ẹ̀.
Everyone pray.
In fact, ẹlòmíì láti alẹ́ ìlọ wà bẹ̀rẹ̀ sí ní máa rí àmì.
Even some people, you begin to see signs from this night.
Bẹ́ẹ̀ ẹlòmíì wà kàn jí láàárọ̀ ọ̀la wà dẹ̀ rí àmì àdúrà.
Some will wake up tomorrow morning and see signs.
Àdúrà náà ní símpù kí bàbá tó gba àdúrà generally.
This is the prayer.
Afẹ́fẹ́ tí yóò fẹ́,
The wind that will blow,
tí ire tó yẹ kó ti tẹ̀ mí lọ́wọ́ ti pẹ́ yóò fi tẹ̀ mí lọ́wọ́.
that will make me obtain long time blessing.
Tí ó fẹ́ lákòókò yìí.
Let it blow this time.
Jẹ́ kó ṣe kí ni?
Let it blow this time.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, bó ṣe ń ṣẹlẹ̀ tí bí ń dé bá àwọn kan lórílẹ̀-èdè.
This thing that
Àwọn kan fi ń gòkè ni o.
as is happening, some people to climb up.
Àwọn kan fi ń ṣe kí ni? Gbàdúrà tiẹ̀ jẹ́ kí afẹ́fẹ́ ìmú ire tèmi wá.
Prayer. Let this wind bring my blessing.
Afẹ́fẹ́ tí ó mú Sista Bukki ẹ̀rí àdúrà yìí gbà. Tí ó mú ire tèmi wá.
The wind that will bring my blessing.
Jẹ́ ó fẹ́ àdúrà.
Let it blow in the name of Jesus. Father, the wind that will bring my blessing, let it blow. Let it blow upon me in the mighty name of Jesus.
Jésù Kristi Olúwa wa. Kọrin yìí kí n tó gbàgbọ́.
Sing this song before I pray.
Takoko láti dá mi lọ́lá. Ó takoko láti pínre fún mi. Àkókò tí màrè ó dá mi lọ́lá. Ó takoko láti dá mi lọ́lá. Ó ti takoko, ó takoko láti pínre fún mi. Ee, àkókò mi màrè ó dá mi lọ́lá. Ó ti takoko láti dá mi lọ́lá. Ó takoko láti pínre fún mi. Àkókò mi màrè ó dá mi lọ́lá. Ó takoko láti dá mi lọ́lá. Ọlọ́run ìyanu màrè ó takoko láti pínre fún mi. Ee, àkókò mi màrè ó dá mi lọ́lá. Lẹ́ẹ̀kan sí i, ó takoko láti dá mi lọ́lá. Ó takoko láti pínre fún mi. Ee, àkókò mi màrè ó dá mi lọ́lá. Ọlọ́run ayérayé, ọba àwọn ọba àti Olúwa àwọn olúwa.
The Lord of Lords and King of Kings.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé o máa ń gbọ́ tèmi.
I thank you because you hear me.
Mo sì ní ìgbàgbọ́ àti ìdánilójú pé ó gbọ́ tèmi nísinsìnyí.
I have this conviction that you will hear me.
Olúwa, ohun gbogbo tí Ọlọ́run ti ṣe fún àwọn èèyàn wọ̀nyí.
All of what you've done for your people.
Ohun gbogbo tó ti ṣe fún wa nínú ìsìn lónìí.
You've done for us into this service.
Ó yá kó máa di mímọ̀.
Let it be
Torí pé àkókò ti tó ni.
Because it is time.
Kó máa di mímọ̀.
Let it manifest.
Nítorí pé àkókò ti tó ni.
Because it is time.
Jẹ́ kó máa di mímọ̀. Ohun gbogbo tó ti ṣe wọ́n ni, ó yá kó máa di mímọ̀. Ó yá kó máa di mímọ̀. Kó máa di mímọ̀. Kó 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 di mímọ̀. Olúwa gba gbogbo ògo.
Receive all glory.
Olúwa gba gbogbo ògo.
Receive all the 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 glory.
Ọlọ́run, mo fi àwọn tí wọ́n wá síbí lónìí lé ọ lọ́wọ́.
Commit those that came here today to you.
Tí wọ́n wá record ìpàgọ́ yìí lónìí.
That came for today's
Lórúkọ Jésù, Ọlọ́run kó wọnú iṣẹ́ yín.
Into your work.
Ọlọ́run kó wọnú iṣẹ́ yín.
Into your work.
Ọlọ́run kó wọnú iṣẹ́ yín.
Into your work.
Àhá. Nínú iṣẹ́ yín àti nínú ayé yín, Ọlọ́run kó sọra rẹ̀ di mímọ́. Mo ní Olúwa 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 kó sọra rẹ̀ di mímọ́. Ẹ ó yin Ọlọ́run lógo. Ẹ ó yin Ọlọ́run lógo. Ẹ ó yin Ọlọ́run lógo. Bẹ́ẹ̀ ni yóò rí. Ó sì ti rí bẹ́ẹ̀. Olúwa, gbogbo àwọn tí wọ́n nípa àti ìpín nínú prógámù yìí lónìí, lórúkọ Jésù, mo béèrè fún ìyanu Ọlọ́run.
I ask for your wonder.
Ìyanu tó jẹ́ pé agbára àjíǹde nìkan ṣoṣo ló lè gbé jáde. Ó yá, ìyanu kó bẹ̀rẹ̀. Ìyanu Ọlọ́run kó fara.
Let your wonders Let your wonders.
Ìyanu Ọlọ́run kó fara. Ìyanu Ọlọ́run kó fara.
Let your wonders.
Ó ìyanu tí Ọlọ́run ti ṣe lónìí, agbára àjíǹde ó yá gbé jáde. Agbára àjíǹde ó yá gbé jáde. Agbára àjíǹde ó yá gbé jáde. Ògo ni fún orúkọ rẹ.
Glory to your name.
Ògo ni fún orúkọ rẹ.
Glory to your name.
Ògo ni fún orúkọ rẹ.
Glory to your name.
Olúwa dá sí ọ̀rọ̀ Nàìjíríà. Olúwa dá sí ọ̀rọ̀ Nàìjíríà. Olúwa dá sí ọ̀rọ̀ Nàìjíríà.
In Nigeria.
Olúwa dá sí ọ̀rọ̀ Nàìjíríà.
In Nigeria.
Agbára àjíǹde Olúwa fi rìn kọjá. Agbára àjíǹde Olúwa fi rìn kọjá. Agbára àjíǹde Olúwa fi rìn kọjá.
Resurrection.
Ọlọ́run gba gbogbo ògo.
Receive all the glory.
A ó máa dúpẹ́. A ó sì máa yìn ọ́. Ògo ni fún orúkọ rẹ.
Glory to your name.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name.
Ah! Ah! Lórúkọ Jésù Kristi, pàtẹ́wọ́ fún
Praise the living Jesus. Kí n tó sọ testimony mo lórí méjì. Mo lọ́ba kan tó kárí gbogbo ayé. Ẹni tẹ́nì kan ò rí rí tó ń yani lẹ́nu. Kò lè sẹ́ni tó rí bá sọ̀rọ̀.
Ìgbà yẹn ìjọ wa sì wà ní Mọ́kọ́lá àti wà síbí. A sì wà ní Mọ́kọ́lá àti wà sórí ilẹ̀ wa bíbà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lóòótọ́ àwọn èèyàn kan sá fún mi nígbà yẹn pé àà bàbá ẹ ti ń gbàyàn tipẹ́tipẹ́ o. Eléyìí tẹ gbà yìí máa kú yín lọ́wọ́ o. Torí pé irin yìí gan sanra jù mí lọ ńgbà yẹn. Ẹ rò pé bóyá mo kó éètì ni. Fódìdí ọ̀sẹ̀ 3 mi ìmọ̀ bí tí mo wà. Bẹ́ẹ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní padà sáyé tó nígbà yẹn mo ti ń ṣe nǹkan oṣù sára mi mọ̀ pé mo ń ṣe nǹkan oṣù mọ́. Nígbà tí mo padà sáyé tí mo wá bẹ̀rẹ̀ sí tẹ́mi náà wá nígbà mi pé á ṣé mi náà ni mo rí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run wà nínú ìjọ yìí. Ẹ̀ẹ̀pẹ̀ Jacob ni Ọlọ́run wà ní èmi mọ̀ ìpọ́ Ọlọ́run wà nínú ìjọ yìí. Torí lẹ́yìn ìgbà tí ogun yẹn ṣẹ́, ogun tí mo jà tọ́lọ́run bá mi jà nínú ìjọ yìí tí mo lè ṣẹ́, ogun ńlá ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àwọn ọmọ tí mo kó wọnú ìjọ yìí kò sí kankan tó pẹ̀ nínú wọn. Gbogbo wọn ló ṣe àṣeyọrí. Mo dúpẹ́ fún ìwà láàyè Ọlọ́run nínú ayé mi. Mo dúpẹ́ torí pé Ọlọ́run gbàdúrà mi. Mo dúpẹ́ torí pé àwọn ìlérí tọ́lọ́run ṣe fún mi nígbà yẹn ó ti bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ. Mo dúpẹ́ torí pé Ọlọ́run wà láàyè, ó sì máa wà láàyè sí. Mo yin Ọlọ́run lógo, mo yin Ọlọ́run lógo, mo gbé Ọlọ́run ga. Mo wá fẹ́ fi àkókò yìí sọ fún àwọn ọ̀dọ́ tó wà nínú ìjọ yìí. Ṣẹ́rí bulletin ìjọba pínlẹ̀ yìí, mo kọ kinní kan síbẹ̀. The pain of a wasted youth. Mo fẹ́ kí gbogbo ọ̀dọ́ kan ka nǹkan tí mo kọ síbẹ̀ yẹn. Mo fẹ́ kí gbogbo ọ̀dọ́ kan kà because youthful age is very important, but you have to use it wisely. Téèyàn bá ti fi ọgbọ́n Ọlọ́run lò ó, ìjákulẹ̀ ló máa bá pàdé. Ṣùgbọ́n tí ẹ bá fi ọjọ́ Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run lò gbà ọjọ́ ní ẹ̀ ní padà kábàámọ̀. Torí náà ẹ̀yin ọmọ, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ̀yin teenagers wa, ẹ ka the pain, ìrora tó wà nínú kí ọ̀dọ́ kó fi àkókò rẹ̀ kó fi ṣòfò. Ẹ kà nínú bulletin yẹn ló wà lè ràn mí lọ́wọ́. Mo gbàdúrà tábà ní ẹnikẹ́ni nínú ìpéjọpọ̀ ẹ̀ tí kò tí ní Jésù. Ayé sì bẹ́ ní ilé ọ̀dọ́ àgùntàn. Ẹ̀wà ògo rẹ̀ pé ọ̀ pé má bọ̀. Wọlé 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 nísinsìnyí. Ẹ̀wà ògo rẹ̀ pé ọ̀ pé má. Nínú Jésù ni ìyè wà o. Nínú Jésù ni àlàáfíà wà. Nínú Jésù ni ọrọ̀ wà. Nínú Jésù ni àṣeyọrí wà. Nínú Jésù ni ìbùkún wà. Nínú Jésù ni ìlòpọ̀ ìtẹ̀síwájú wà. Nínú Jésù ni ẹ̀mí gígùn àti àlàáfíà tí Ọlọ́run ṣe lè fún wa. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. God bless all of us.
Dúró lórí ẹyẹ àgbò lógo Jésù. Ó jẹ́ gbẹ́kẹ̀lé ó bá lẹ́yìn òru ọ̀la Jésù. Ó dúró Kristu pátá ìrìnà ìrìnà nínú ìrìn àjò mìíràn ẹni kò kàn báyìí bá ṣe rẹ̀ kò kàn àsìkò sẹ́ni ẹ̀jẹ̀ náà. Ìnáwó lóde nínú lọ́tà dìde. Jésù ló
Ìṣẹ́gun dájú.
Amen. Torí àkókò, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó jẹ́ Ọlọ́run. Májẹ̀mú wà láàrin mi àti Ọlọ́run láti ọdún 1998. Nínú aginjù, àjíǹde eléyìí, a wà nínú igbó kìjìkìjì. Ó dàbí ẹni pé bóyá ẹni fẹ́ pín, kò sí ìrètí mọ́. Gbogbo sọ fún Ọlọ́run.
Nínú ìrìnàjò mi, Olúwa, bí ẹ̀mí mi bá lè wà nígbàkigbà tí mo sì wà lórí ilẹ̀ tí àkókò àjíǹde bá ti dé, wọ́n máa dúró níwájú rẹ láti máa fi oore Ọlọ́run hàn. Òrùn wá ní òwúrọ̀ yẹn bá mi dìde, ẹ bá mi kí aleluya méje ó yá o.
Ohun tí ó lẹ́mìí kí ó yin Olúwa. Let everything that has breath praise the Lord. Mi gbóhùn wa o, ẹ dúró kí n kọrin. Ẹ yin Olúwa fún ara yín, ẹ jẹ́ kí Ọlọ́run kó mọ wípé ẹ mọ
Ìjà ti dópin nínú ayé ẹ̀ báyìí.
It is crying over in your life.
Ṣé ogun ti tán?
And the battle is ended.
Amen. Amen. Jẹ́ ká gbàdúrà.
Let's pray.
Orúkọ Jésù.
Jesus' name.
Orúkọ Jésù Kristi.
Jesus' name.
Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ, a gbé ọ ga lọ́pọ̀lọpọ̀ ní òwúrọ̀ yìí.
Almighty God, we thank you this
A gbé ọ ga fún tí ó jẹ́, a gbé ọ ga fún tí wọ́n Ọlọ́run ṣe.
We exalt you for who you are, what you are.
Olúwa gba ọpẹ́ wa.
Father, receive our thanks.
Olúwa gba ìyìn wa.
Receive our praise.
Olúwa gba ọpẹ́ wa.
Receive our thanks.
Olúwa gba ìyìn wa.
Lord, receive all the praises.
Olúwa gba ọpẹ́ wa.
Father, receive our thanks.
Olúwa gba ìyìn wa.
Lord, receive all the praises.
Olúwa gba ọpẹ́ wa.
Father, receive our thanks.
Ohun tí ìwásáyé rẹ, ikú rẹ àti àjíǹde rẹ tó ṣe nínú ayé wa, Olúwa gba ọpẹ́ wa.
Father, receive our thanks.
Lórúkọ Jésù, Olúwa gba ìyìn wa.
Glory be to your holy name.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your holy name.
Ọlọ́run, a béèrè fún agbára rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Father, we ask for your power.
Olúwa, sọ̀kalẹ̀ pẹ̀lú agbára rẹ.
Come down with your power.
Sọ̀kalẹ̀ pẹ̀lú agbára.
Kí wa kú ọdún o.
Good celebration.
A kú ìyèdún, ẹ̀mí ó ṣọ̀pọ̀.
DFash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. DFash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ lọ́wọ́ Daniel Salomon
ìkànnì eléyìí ládùn jù. Ó gbààyè, òun ni ẹ máa wò.